Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, wá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó ga o, kí la ti máa ṣe ọ̀rọ̀ agbésùmọ̀mí sí lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Agbésùmọ̀mí tún ti upgrade o. Bẹ́ẹ̀ ni, agbésùmọ̀mí ti upgrade. Ẹ gbọ́ ohun tó tún ṣẹlẹ̀. Agbésùmọ̀mí fún àwọn agbègbè Kwara, ìyẹn Kwara community, ní ọ̀sẹ̀ kan gbáko láti san 300 million, ìyẹn owó àwọn 10 tí wọ́n jí gbé. Ó tún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni o. Ẹ wò ó, ẹ wá jókòó, ẹ fìdílé nǹkan kẹ́ ẹ gbọ́ àrà tuntun tí agbésùmọ̀mí tún dá. Ara tá à ń pariwo rèé o. Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á pawọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa, ká gba ilẹ̀ wa là, kóníkálukú lè lọ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n irọ́ ni ẹni rọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lódìdí. Agbésùmọ̀mí, wọ́n ti jí ènìyàn 10 gbé ní Ìsápá Èkìtì Local Government Area, Kwara State. La gbọ́ pé agbésùmọ̀mí wọbẹ̀ tí wọ́n jí èèyàn 10 gbé nínú wọn. Kódà wọ́n jí wọn gbé ní ọjọ́ 25 oṣù kọkànlá, ìyẹn ọdún 2025. Lẹ́yìn tí wọ́n jí wọn gbé ni a gbọ́ pé wọ́n fún wọn ní ọ̀sẹ̀ kan gbáko. Bẹ́ẹ̀ ni àwọn community náà, wọ́n fún wọn ní ọ̀sẹ̀ kan gbáko láti san 300 million káwọn tó lè fi àwọn táwọn jí gbé sílẹ̀. Wọ́n jí èèyàn 10 gbé, wọ́n ní kó san 300. Ó túmọ̀ sí pé 30 million lèèyàn kan, àbí ká sọ pé 30 million for the account. Nǹkan tágbésùmọ̀mí ń try láti sọ nìyẹn o. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Agbésùmọ̀mí tí wàá ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn agbègbè náà. Nàìjíríà my country. Agbésùmọ̀mí ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn agbègbè náà wípé tí wọn ò bá ti lè meet up demand wọn, ó ní tí wọn ò bá meet up sí ọjọ́ tí wọ́n sọ yìí láti san 300 million, wọ́n ní gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ wọn, tó túmọ̀ sí pé àwọn máa wá, àwọn máa kógun wá sí ìlú yẹn, agbègbè yẹn lẹ́ẹ̀kan sí i, àwọn ó sì pa gbogbo wọn. Wọ́n ní àwọn ó pa wọ́n ní o. Gbogbo àwọn tó wà ní ìkáwọ́ wọn gan, àwọn á tún pa wọ́n. Wọ́n ní tí wọn ò bá tètè san 300 million, àwọn máa tún wá síbẹ̀ yẹn, àwọn máa pa wọ́n gan. Kódà gbogbo àwọn tó wà ní agbègbè wọn, tó wà ní ọwọ́ tiwọn tẹ́lẹ̀, àwọn 10 yẹn, àwọn á tún pa wọ́n. Ẹ wá rí i pé agbésùmọ̀mí ti sọ bẹ̀ di business. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti sọ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé ṣé ẹ rí, ẹ lọ watch ibi tágbésùmọ̀mí bá ti jíyàn gbé, wọ́n tún máa ń padà síbẹ̀ ni. Torí wọ́n mọ̀ pé ibẹ̀ yẹn àwọn ò lè ṣe kọ́ máa padà, wọ́n á túbọ̀ padà síbẹ̀. Òun ló tún fún àwọn eléyìí ní ìgboyà pé àwọn tún padà bọ̀. Olórí ọdẹ ìlú Ìsápá community, ìyẹn Ọ̀gbẹ́ni Adéyẹyè, òun ló sọ fún àwọn oníwèé ìròyìn. Ó ní ẹ wo àwọn ajínigbé yìí, wọ́n ti béèrè fún 300 million. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Adéyẹyè jẹ́ kó yé wa o. Ó ní ẹ wo ajínigbé, ó ní mílíọ̀nù mílíọ̀nù lọ́nà 500, ìyẹn 500 million ni wọ́n béèrè lọ́wọ́ àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n àwọn jọ dúnàádúrà, àwọn jọ dúnàádúrà kí wọ́n tó já sí 300 million. Ó pọ̀. Ó wá sọ ọ́, ó ní ní ọjọ́ ìsinmi tó lọ yìí ni àwọn agbésùmọ̀mí pè wọ́n tó sọ fún wọn pé ẹ wo, àwọn ti mọ̀ pé ẹ lè rí 500 million sọ, àwọn tí wàá bá yín já sí 300 million. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn bẹ̀bẹ̀ sí 5 million lọ́la, àwọn bẹ̀bẹ̀ sí o. Àwọn aráàlú làwọn bẹ̀bẹ̀ sí 5 million, ṣùgbọ́n wọ́n kọ̀ o. Kódà ọ̀sẹ̀ kan péré ni wọ́n fún wa o. Wọ́n ní tá a bá tètè meet up láàrin ọ̀sẹ̀ kan, àwọn máa pa gbogbo àwọn táwọn jí gbé. Kódà àwọn tún máa kógun wá orílẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí i, táwọn dẹ̀ máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ má dẹ̀ jẹ́ ń tàn yín. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn tá a gbọ́ ni pé ṣé ẹ rí àwọn aráabí, wọ́n ti kọ́kọ́ wá ṣiṣẹ́ láabi ní Èjìbà community ní Kogi. Bẹ́ẹ̀ ni Ọ̀gbẹ́ni Adéyẹyè ló sọ.
Ó ní àwọn tá à ń wò yìí, òun ló ti wá ṣiṣẹ́ láabi ní Èjìbá community, ìyẹn ní Kogi, kó tó di pé wọ́n wá sí ọ̀dọ̀ wọn. Ẹ ṣe rí lẹ́yìn tí àwọn ará ìlú gbọ́ pé agbésùmọ̀mí béèrè 300 million, ẹ̀rín ló tẹnu wọn bọ́ o. Ó ní ẹ wò ó, ibo la já sí iná àbí ibo la já sí? Ṣé ká wá sọ orúkọ Nàìjíríà ti fẹ́ yí padà ní o, àbí torí ó ti fẹ́ dàbí pé ó ti fẹ́ di Federal Republic of Beastly agbésùmọ̀mí? Àfi kọ́lọ́run Elédùmarè kó gbà wá ní o. Àti wípé àwọn wo ló dá àwọn agbésùmọ̀mí tó dá wọn nídàá ẹranko sínú igbó, tó wá jẹ́ pé wọ́n wá da ìlú láàmú? Ẹ̀gbọ́n tí eléyìí sọ, eléyìí ní Titus rèé o. Ó ní 300 million kẹ̀, mélòó làwọn ará ìlú náà? Mo máa mọ̀ wọ́n dáadáa. Ó ní gbogbo àwọn ará ìlú gan ò tó 100 nígbà náà. Ó ní tó túmọ̀ sí pé èèyàn kankan máa dá 3 3 million, níbo ló ti fẹ́ rí i? Kódà kọ́tà odidi ọba ìlú yẹn gan, wọn ò tó iye yẹn rárá rárá. Ó ní wọn ò tó iye rárá. The whole Yoruba town on the way are half populated by the Bororo Fulanis. Ó ní the most wicked of all, why Yoruba always allow this, I don't know. To go to Osogbo, Iwo Road, Ede is a problem now. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ni lọ́wọ́ yìí, no travel for ọdún o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọlárẹ̀wájú. Ẹ̀gbọ́n tí Ọlárẹ̀wájú sọ, ó ní agbésùmọ̀mí wọ́n ti wá di ohun tí wọ́n kà sí iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà sí i. Ó ní ó ti di tọ́ka sí iṣẹ́ o, tó dẹ̀ pé kò sí ohun tí wọ́n lè ṣe sí i. Ẹ̀gbọ́n tí Goodness sọ, ó ní ìjọba Nàìjíríà wọ́n mú Nnamdi Kanu, wọ́n gbá a mọ́ gágá. Ó ní síbẹ̀ ìṣòro Nàìjíríà dẹ̀ ń tẹ̀lé wọn. Gbogbo ẹ̀yin tí ẹ kọ̀ tí ẹ ò fẹ́ kí kó ṣe ìdájọ́ tòótọ́, ẹ wá rí i pé ara ìyà tó ń ṣẹlẹ̀ náà rèé o. Ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ eléyìí ká gbọ́n tí eléyìí sọ ká tó máa lọ. Ó ní àtọlọ́pàá àti sójà, ó ní wọ́n á ṣiṣẹ́ gidigidi láti mú agbésùmọ̀mí, láti pa wọ́n, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, òun láwọn ilé ẹjọ́ míì á tún padà dá wọn lẹ̀ pé kí wọ́n máa lọ láyọ̀ àtàlàáfíà, pé wọ́n ti ronú pìwàdà. Ó ní ara ta fi sọ́ọ́rẹ́ o pé orílẹ̀-èdè Nàìjíríà yìí kò lè ní ìsinmi àfi kó pín orílẹ̀-èdè. Ẹ gbọ́, kí ni títí yín bẹ̀? Ẹ bá wa kọ ohun tẹ́ ẹ bá mọ̀ nípa rẹ̀, ẹ kọ comment sísàlẹ̀, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yà àwọn èèyàn pé Yorùbá Nation ni o la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.